Káàbọ̀ sí abala ìròyìn lérèfé látòrí ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ààrẹ ìgbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà ẹni Olúṣẹ́gun Ọbásanjọ́ wípé àwọn tí ó wà ní ìjọba tí ó jẹ́ onímọ̀ tara ẹni nìkan ni ó ṣe okùnfà ìdojúkọ lórí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ní àsìkò yìí. Ààrẹ ìgbà kan rí sọ eléyìí nígbà tí ó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àlejò pàtàkì níbi ìpàdé ìrànlọ́wọ́ àwọn olùdarí nílẹ̀ yìí àti nílẹ̀ òkèèrè tí ó wáyé lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí ní ìlú Abẹ́òkúta ti ìpínlẹ̀ Ògùn. Ọbásanjọ́ ṣe àlàyé wípé àwọn tí ó wà ní ìjọba tí ó jẹ́ wípé ọ̀rọ̀ ara wọn ni ó jẹ wọ́n lógún nínú ìṣèjọba ju ìfẹ́ àwọn ará ìlú ni ó fa ijó àjórẹ̀yìn nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè lásìkò yìí. Ó tẹ̀síwájú wípé bí àtúnṣe bá bá ìṣèjọba, ìdàgbàsókè yóò padà tí yóò sì mú ìdẹ̀rùn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn tí fọ́nrán ibi ayẹyẹ kan tí ó pa ìlúmọ̀ọ́ká atọ́kùn Rufai Oseni àti gómìnà ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà ẹni Cardoso pọ̀ ní ẹnìkan lórí ìtàkùn ayélujára tí ó pe ara rẹ̀ ní Abdullahi Ayọ̀fẹ́ ti wípé Oseni Rufai ń tiraka láti kí Cardoso tí ó jẹ́ wípé ṣe ni ó máa ń tàbùkù rẹ̀ lórí amóhùnmáwòrán, tí ó sì wípé ajá tí ó ń gbó láìléyín ni ọ̀rọ̀ rẹ̀. Èyí ni Rufai Oseni ti fèsì wípé ìbáṣepọ̀ òun pẹ̀lú Cardoso kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lónìí, tí ó sì tọ́ka sí àwọn àpèjẹ lóríṣiríṣi tí ó ti pa wọ́n pọ̀ láìmọye ìgbà kí ó tilẹ̀ tó di gómìnà ilé ìfowópamọ́ àgbà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
I don't know, una for involve me, make I come. Yes, sir. Your captain speaking. We are now cruising.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àwọn dókítà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń ṣiṣẹ́ ní òkè òkun ti sọ àwọn nǹkan tí ó lè rú wọn sókè láti padà sí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n sì máa ṣe iṣẹ́ wọn bí iṣẹ́. Eléyìí wáyé lẹ́yìn tí ẹgbẹ́ òṣìṣẹ́ ètò ìlera lórílẹ̀-èdè ń gbèrò láti rọ àwọn dókítà tí ó lé ní 12,000 láti padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn dókítà wọ̀nyí wípé àwọn yóò padà sí orílẹ̀-èdè Nàìjíríà bí ìjọba àpapọ̀ bá wá àtúnṣe sí ètò ààbò tí wọ́n sì ṣetán láti san owó tí ó tó wúni lórí láti padà. Ọ̀sẹ̀ tí ó kọjá yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lu àrídájú wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó jẹ́ dókítà ní òkè òkun padà sí ilé, tí èyí sì ń pèsè ohun ìwúrí fún àwọn tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà náà kí wọ́n má gbèrò láti pọ̀n sókè rajà ní ilẹ̀ òkèèrè. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, bí sáà bọ́ọ̀lù tuntun ti Premier League ti bẹ̀rẹ̀ ní ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea fi ìyà ṣẹ́wọ́ lọ́wọ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man City lánàá òde òní, nígbà tí Man City na Chelsea ní àmì ayò 2-0. Èyí ni àwọn olólùfẹ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Chelsea ti ń fi ìbànújẹ́ wọn hàn sí ọwọ́ tí wọ́n fi bẹ̀rẹ̀ ìdíje náà, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn sì gbà wípé wọn kò tíì ṣetán fún ìdíje ọ̀hún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, fọ́nrán bí àwọn ọmọ ìlúmọ̀ọ́ká òṣèré olóògbé Junior Pope ti lọ ṣeré ní ilé ọ̀rẹ́ bàbá wọn, ìlúmọ̀ọ́ká oníṣòwò Emeka Okonkwo tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ E-Money ni ó gba orí ìtàkùn ayélujára nígbà tí àwọn ọmọ náà ń bá ọmọ E-Money ṣeré ní ilé rẹ̀. Bí a kò bá gbàgbé wípé ọ̀rẹ́minú ni Junior Pope jẹ́ sí E-Money nígbà ayé rẹ̀, léyìí tí E-Money kò sì da ìdílé rẹ̀ nù lẹ́yìn ikú ọ̀rẹ́ rẹ̀. Èyí ni àwọn ènìyàn ti ń kan sáárá sí i fún bí ó ti ṣe ojú sẹ́yìn ọ̀rẹ́ rẹ̀ tí ó sì kó àwọn ọmọ olóògbé mọ́ra. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, títí di àsìkò yìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kò tíì jánu lórí ikú gbajúgbajà olórin Àdùkẹ́ Gold àti bí àwọn ẹbí rẹ̀ ti fi ètò ìsìnkú rẹ̀ síta fún àwọn ènìyàn láti rí, tí wọ́n sì ṣe àlàyé ikú tí ó pa Àdùkẹ́ Gold. Bí a kò bá gbàgbé wípé ọjọ́ 12 oṣù tí a wà yìí ni ìròyìn gba orí ayélujára kan bí arábìnrin ọ̀hún ti dágbére fáyé. Ní báyìí ni àwọn ẹbí rẹ̀ ti ṣe ètò lẹ́sẹẹsẹ bí ètò ìsìnkú náà yóò ṣe lọ, tí wọ́n sì sọ wípé ọjọ́rú ni ètò ìsìnkú náà yóò bẹ̀rẹ̀ ní agbègbè Ọgbà ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni wọ́n sọ wípé àṣálẹ́ orin àwọn ìlúmọ̀ọ́ká tí wọ́n pè ní Artist Night yóò wáyé ní Ọjọ́bọ̀ kí ó tó di wípé wọn yóò fi òkú rẹ̀ fún ilẹ̀ ní ọjọ́ Ẹtì tí ó jẹ́ àṣekágbá ètò ìsìnkú náà. Bí ètò ìsìnkú náà ti wà lórí ayélujára ni àwọn ènìyàn sì ń fi ìbànújẹ́ wọn hàn, tí wọ́n sì ń sọ wípé kì í ṣe irú Àdùkẹ́ Gold ni ó yẹ kí ó kú báyìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, Gómìnà Adémọ́lá Adélékè tí ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣe ìsìn ìdúpẹ́ ní ìrántí ìyá rẹ̀, Nne.
Adeleke ní ilé ìjọsìn ńlá kan ní ìpínlẹ̀ Èkó lánàá òde òní. Agbẹnusọ fún gómìnà ẹni Ọláwálé Rasheed ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan, léyìí tí àwọn fọ́nrán ìsìn náà sì jẹyọ lórí ìtàkùn ayélujára lẹ́yìn náà. Àwọn ènìyàn jàǹkànjàǹkàn bíi oníṣòwò Adédèjì Adeleke, ìlúmọ̀ọ́ká olórin David Adeleke tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Davido, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún àti igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ẹni Kọ́lá Adéwùsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó péjú pésẹ̀ síbi ètò ìsìn ìdúpẹ́ náà. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.